Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا بني آدم لا يفتننكم الشيطان كما أخرج أبويكم من الجنة. صدق الله مولانا العظيم.
Love one so dearly that it's so hard for us to let them go. That is what is happening on the case of our own beloved father, Oba Idowu Abiodun Oniru, who passed away yesterday at the age of 82. We are here at the palace to ask people their wishes, prayers, and the legacy that he has laid down. I am Olateju, and this is Face TV Africa.
Múmínà tún ẹ má ṣe gbàgbé pọ́nrún nílé. Akọ̀wá nájà ní ayé mà ní. Bẹ́ẹ̀dá fẹ́, bẹ́ẹ̀dá bá sì kọ̀ kó kan lọ́hùn mi o. Lọ́jọ́ kan la ó fàyè lẹ̀ lọ bọ́ lọ́hùn.
Orúkọ mi ni Chief Wasiu Ògúnbàmí, Olisa of Yorùbá. Lórí bàbá wa Ìdòwú Abíọ́dún Onírù, ó jẹ́ èèyàn pàtàkì torí ó kó ẹbí, ó kára, ó kẹ́rù, ó kó gbogbo èèyàn mọ́ra. Ó jẹ́ èèyàn tó dáa gan-an, ṣùgbọ́n à ń bẹ lọ́run fún kọ́lọ́run kó fi ọ̀run kẹ́, kó tẹ̀ sáfẹ́fẹ́ rẹ̀. That's what I know.
Lọ́jọ́ kan la ó fàyè lẹ̀ lọ bọ́ lọ́hùn.
Orúkọ mi ni Lanre Hasan Adesina. Àwọn bàbá wa, kábíyèsí, kọ́lọ́n kó foríjì wọn, kó fọ̀run kẹ́ wọn. Bàbá dáadáa ni. Kò sígbà tí àwọn eléré tá bá dé ọ̀dọ̀ àwọn bàbá pé bàbá wa kí yín o, akànlẹ̀kùn, bàbá ṣe fún wa. Kí lẹ fẹ́? Kí lẹ fẹ́ kí n fún yín? Kí lẹ fẹ́ kí n ṣe? Advice tó bá necessary, bàbá máa fún wa. Tá bá la fẹ́ ṣe nǹkan ni, bàbá máa dá wa lóhùn, wọ́n máa ṣe dáadáa pẹ̀lú wa ni. Àdúrà mi fún wọn ni wípé Ọlọ́run kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Iwájú tán fi sílẹ̀, ẹ̀yìn tán fi sílẹ̀, kọ́lọ́run má jẹ́ kó bàjẹ́. Gbogbo àwọn ọmọ wọn, kọ́lọ́run túbọ̀ jẹ́ kán ṣoríire. Gbogbo àwọn aya wọn, kọ́lọ́run kó jọ kó bá wa dá wọn sí, kí ọdún kó jìnnà síra.
Málìkì Ṣáfì Yánbàlì bó wọ́n wà lónìí tó ń ti mọ́ Abu Hanifa tó fi tẹ́sí ṣe o.
Fúnmiláyọ̀ Dáramọ́lá, the Alhaji Ewura of Iruland. Kábíyèsí is my uncle-in-law. I don't even know where to start with. Even I can't use words for him. Very nice man, father to all. I pray that may his soul rest in perfect peace. And all the things that he used to do for us, we've missed him. Thank you.
Bàbá Ìdòwú Abíọ́dún Onírù, bàbá ló jẹ́ fún mi. Ó ṣe dáadáa sílé Onírù, gbogbo àwọn atájọ́mọlé Arúmirẹ́, nítorí àwọn náà tó máa Arúmirẹ́. Ó ṣe dáadáa fún wa, a dẹ̀ mọ̀ sí bàbá, a lè gbàgbé láyé lọ́run láyé dáfi wọ́n lọ lọ́run. Àwọn àgbàdo ó ṣe dáadáa gan, èèyàn dáadáa ni fún gbogbo èèyàn, a lè gbàgbé ẹ̀. Elédùmarè ọlọ́jọ́ èní kó fẹ́ sí afẹ́ rere, kó lọ́run Elédùmarè ní tó wá wà lọ́run kó tó ń jẹ lọ́run kó wá bá wọn jẹ, kó wá bá wọn jẹ kó ló.
Jà ní ayé.
Mi tí mò ń sọ̀rọ̀ yìí, orúkọ mi ni Chief Razak Tijani Aromire, the Ọlọ́wà of Iruland. Èmi jẹ́ kan nínú àwọn olóyè White Cap Chief Onírù. Bàbá tó dẹ̀ fọwọ́ tútù nílẹ̀ yìí, ó jẹ́ bàbá dáadáa sí wa. Tá a jẹ́ olóyè ẹ̀, àtàwọn olóyè àtàwọn abálẹ̀ là ń kẹ́dùn ẹ̀ fún lílọ tó lọ, kí lílọ ẹ̀ kó Kúkọ̀ kó má jẹ́ kúfà nínú family wa. Kàwé wájú tó sì sílẹ̀ wá dà èyí tó fi àti òun àti àwọn gbogbo ọmọ àti gbogbo ìran Onírù pátápátá àṣoríire. Ikú ẹ̀ kò ní jẹ́ kúfà láàrin gbogbo wa ṣá, Ọlọ́run wà pẹ̀lú wa.
So bàbá jẹ́ èèyàn kan tó dáa, tó dẹ̀ kóyàn mọ́ra, wọ́n fẹ́ bí wọ́n fẹ́ ara, wọ́n dẹ̀ jẹ́ èèyàn kan tó làwá, tó máa ń fẹ́ ṣe dáadáa fún everybody. Tí ó ti yé yín, téèyàn bá sunkún dọ́dọ̀ bàbá ń sìn, inú ẹ̀ máa dùn jáde ni. Bàbá jẹ́ èèyàn kan tó dáa, tó máa ń ṣe dáadáa gan ni. Ọlọ́run kó bá mi fi kú ṣe, kó fi kú ṣe ìsinmi fún wọn, kó bá mi tẹ́ wọn sáfẹ́fẹ́ rere, kó fẹ́ iyẹ̀pẹ̀ burúkú kúrò wọn, gbogbo ẹ̀ṣẹ̀ wọn kọ́lọ́run bá mi dáríjì wọn, kó bá mi tẹ́ wọn sáfẹ́fẹ́ rere, kọ́lọ́run kó dà wọ́n pọ̀ mọ́. Ká má kú rí àtọ̀ ìkó, ká má ra kúfà, ká má ra kúfà, ká má rí ìtẹ̀lé ń tẹ̀lé, àbí báwo lọ́ ṣe ń sọ. So kọ́lọ́run kó bá mi dẹ̀lẹ̀ fún wọn.
May Papa's soul rest in perfect peace, and may God Almighty use his angel to protect all his family. Everything that he has left behind, his protection should be upon them in Jesus' name.
My late husband, during his lifetime, he was a very good man, very good husband. He's a generous man. Inshallah, may God grant him Aljana Firdaus.
Òtítọ́ ni pé a lè sùn rẹ́ ní kú lójú àlá, àṣìṣọ́ ní ó dàrínà kò fẹ́ni tó ti kú, kò sí bá ó ṣe tún pàdé, ó dọjọ́ ẹ̀san.
Loved by his family, and he too loves the family. Cares for the children. He's a shepherd that never lost sight of his sheep. Very pleasant. I wish him that he should rest in peace. May God forgive all our sins, both himself, his own sin and our sin, and lead our children to emulate him, to be contented in life.
Ìyàwó number one. Bàbá wa, bàbá dáadáa ni. Ó dáa sí wa nígbà tó wà láyé, látìgbà tá a ti wà tí ń ti wà pẹ̀lú ẹ̀, dáadáa ló ń ṣe. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó lọ sinmi ni, and I pray that his soul will rest in perfect peace. Thank you.
Ìbà lọ́wọ́ Ọlọ́run Ọba o. Ọlọ́run Ọba ọ̀nà ọbẹ̀ ni ọba tó lójoojúmọ́.
Ìbàfẹ́lẹ́dùmarè mo fi títóbi fọlọ́hún bá. Nítorí bàbá wa o, kábíyèsí Ìdòyè Abíọ́dún Onírù. Ọmọ tepo wẹ́rẹ́wẹ́rẹ́ lójúde ìlú gan tí kò ṣe fọkàrò, tí ò ṣe fàdárò, oró òkú oníbẹ̀. Ọmọ ìbánilòpọ̀ dúpẹ́ rí àná, kábíyèsí Ìdòwú Abíọ́dún, happy birthday to you. A kú oríire tóní. Àìdí ọmọgbọ́lá hàn mí gba ọdún ọdún kan ní. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Baba. Happy birthday to you. Kí n tó máa bẹ̀rẹ̀ gbogbo lọ, ìbà fáwọn bàbá bàbá. Ọ̀ọ́ni òrìṣà, ọ̀ọ́ni òrìṣà pátápátá. Àròlé Elédùmarè, mo kí ẹ bá mi. Ojú Ọlọ́run ọba tó ń jọ́ ni o. Àdìmúlà, ìdùnnú tó kó gbogbo ayé já. Ìṣọ̀kan lórí gbogbo ọmọ Yorùbá. Àtúwọ̀n kámbíọ̀n gbé ń dáná ọ̀rọ̀. Ẹkùn takiri gbéra ìníjà. Ọ̀ní tó rìn bó rí tó ń wá kiri o. Ọ̀ní tí dúdú rí tó ń yangan. Àwa dúpẹ́ fẹ́lẹ́dùmarè, àdúpẹ́ fún bàbá wa kábíyèsí Olúbùṣe Àròlé Oòduà mi, ọba Síjúwadé. Kábíyèsí, mọ́ kí ẹ bá mi. Ojú Ọlọ́run ọba, ojú Elédùmarè, ìṣọ̀kan gbogbo Yorùbá wa. Kábíyèsí Olúbùṣe. Bàbá wa, ẹkú àdúrótì. Kábíyèsí Ìdòwú Abíọ́dún Onírù, wọ́n ní kí n bá wọn dúpẹ́. Àdélé báre o, àrìnàkórè. Kábíyèsí mi ọba Síjúwadé Olúbùṣe. Kábíyèsí mi ọba Síjúwadé Olúbùṣe. Ṣebúlé ṣebúlé Olúbùṣe. Àròlé Oòduà mi ọba Síjúwadé Olúbùṣe.
Má dé ìrèdè o, ọba Síjú Adé Ọ̀ọ̀ni Ifẹ̀. Ìrè wọlé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.